Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Fuji music káàkiri àgbáyé. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ mí, Ààrẹ Almaroof, ìkan nínú àwọn amúlùúdùn làwa náà jẹ́. Brọ́dà mi ní ta ń ta rọ́bà, wọn ò ta rọ́bà mọ́ o. Ṣe rí gbogbo wa, ẹ jẹ́ ká listen sí Saheed Òṣùpá, ká dẹ̀ gbọ́ nǹkan tó wí. Ṣe rí oníkálukú, ọ̀pọ̀lọpọ̀ nínú wa pẹ̀lú comment wa, ẹ jẹ́ ká ṣe sùúrù gan-an.
Wà pẹ̀lú ẹ, mo wà pẹ̀lú ẹni tí n bá sì pẹ̀lú ẹ, á jẹ́ pé mo ta kété. Ṣùgbọ́n kí n tó ta kété, máa kọ́ fún ẹ ní ìmọ̀ràn, ìmọ̀ràn gidi tó ṣe wá o láǹfààní, kì í ṣe ti kàyéfì tó sọ wá dèèyàn yẹpẹrẹ. Tí n bá ti ń bẹ pẹ̀lú èèyàn o, Òṣùpá, tí n bá wà pẹ̀lú ẹ, mo wà pẹ̀lú ẹni tí n bá sì pẹ̀lú ẹ, á jẹ́ pé mo ta kété. Ṣùgbọ́n kí n tó ta kété, máa kọ́ fún ẹ ní ìmọ̀ràn, ìmọ̀ràn gidi tó ṣe wá o láǹfààní, kì í ṣe ti kàyéfì tó sọ wá dèèyàn yẹpẹrẹ. Àyìndé kú, ayé l'Àyìndé kú. Síkírù Àyìndé kú, ohun ayé l'Àyìndé kú. Ìṣe ló yẹ kọ́ mọ̀ ṣe léde ẹni Àyìndé, ńṣe ló yẹ kọ́ mọ̀ ṣe léde ẹni Àyìndé ó. Àyìndé kú, ayé l'Àyìndé kú. Àgbàlú náà sọ pé òtòrò lọ, alágbàlú náà sọ pé òtòrò lọ. Ọmọ tí yóò bá lè ǹjọ́ máa lè gbẹ̀rù àgbà bí? Ọmọ tí yóò bá lè ǹjọ́ máa lè gbẹ̀rù àgbà bí? Àgbàlú náà sọ pé òtòrò lọ. Ṣẹ́rí, mo fẹ́ràn Àyìndé Agbájé mi Síkírù gan, mo fẹ́ràn Kollington ló jẹ́ súnmọ́ bàbá kébé. Mo fẹ́ràn Àyìndé Anífowó ṣe púpọ̀, ṣùgbọ́n tábùjì gẹ́lẹ́ bó ṣe wà tán ṣe kọ́, kẹ́nikẹ́ni má ló fẹ́ padà tún tọkọ́, tẹ́nikẹ́ni bá ló fẹ́ padà tún tọkọ́, àwa kan wà táwa gan máa kọ̀ tán ti yín. Abẹ́ pàṣà yìí ni mo fẹ́ràn Àyìndé Agbájé mi Síkírù gan, mo fẹ́ràn Kollington ló jẹ́ súnmọ́ bàbá kébé. Mo fẹ́ràn Àyìndé Anífowó ṣe púpọ̀, ṣùgbọ́n tábùjì gẹ́lẹ́ bó ṣe wà tán ṣe kọ́, kẹ́nikẹ́ni má ló fẹ́ padà tún tọkọ́, tẹ́nikẹ́ni bá ló fẹ́ padà tún tọkọ́, àwa kọ́ ń bọ̀ táwa gan máa kọ̀ tán ti yín. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan ká gbé sókè, ká fi ìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Fuji Musicians Association, ká fi ìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Gbogbo Fuji musicians, ká fi fẹ́ lò ó, ká fi ìmọ̀ ṣọ̀kan ká gbé sókè. Ẹgbọ́n náà, ta ni òmò kórin Fuji music? Orin ní orin Síkírù Àyìndé Agbájé Barrister, orin ní orin Kollington Àyìnlá mi Kébé Kùwárà, orin ní orin Wàsíù Àyìndé ọmọ tó gbọ́ láhàn, orin ní onírìdì sóní sweet percussion sómélé Àdàmú Sákàrà sọ tiẹ̀ lọ́tọ̀ gédégbé, omele Àdàmú, omele bàtà dùn gbọ́ létí. Èmi ní king of music tó ń sọ, tàlẹ́tàlẹ́ fi wé ẹgbọ́n náà ṣó láfiwé, kò sẹ́ńtà lè fi wé. Ọmọ mi ṣùdí kéèsì, if you don't know, ọ̀bọ̀ orin lòṣùpá, ẹ̀bẹ̀rẹ̀ ojú tó pàwó wọn lọ́bọ̀ orin lòṣùpá. Thank you everybody, no more war. Ṣókí lọ́bẹ̀ ìkúrú dídọ̀kúnú ló máa ń pọ̀ ẹwà pa. Oṣù.
Ṣé wá rí i pé ọ̀rọ̀ ti níyànjú? Brọ́dà wa kí wọ́n di ultimate, wọ́n ti bẹ̀bẹ̀. Ṣe rí nǹkan tó máa ń sú èmi ni pé ẹ̀yin tẹ́ máa ń forí fọ́gò ní kọ̀rọ̀ yàrá, tó jẹ́ pé ńgbà tí Wàsíù bẹ̀bẹ̀, tẹ́ni tó jábúrò tó jọmọ ẹ̀dẹ̀ ti sọ pé ó ti tán, but tí ẹ̀ tí náà ẹ̀ ní yé sinmi bad comment yìí. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ṣe rí tí ilé ayé máa fi parẹ́, tí ilé ayé máa fi parẹ́, tó ní kálukú wa máa fi máa bọ́lẹ̀ ní bus stop wa, ìjà ò lè tán lé fújì o. Wọ́n kàn máa fọgbọ́n ṣe ni. Àwọn tó jọlọ́pọ̀ ní onífújì, wọn mọ nǹkan tí mò ń sọ. Tí wọn kò sí bí wọn ṣe ní beef, kò sí bó ní fújì ò ṣe ní beef. Ṣe rí wọn máa sọ̀kò síra wọn nígbà míì, wọn ò tún ń sọ̀kò. Ṣe rí lyric àti àdàpé Yorùbá, bá a ṣe máa ń kọ Yorùbá, bí oníkálukú wa ṣẹ̀dí ń gbé orin tí lágbájá bá kọ nísìn, táwọn èèyàn bá máa gbé báyìí fra wọn á ó ti ń bá Saheed ló ń bá wí yẹn o.
Òṣùpá ló ń bá wí yẹn o. A ní à bóyá Òbésèré ló fọgbọ́n ju okò sí, bóyá Pàṣọ ló fọgbọ́n wí. Àwọn èèyàn wá mú gbogbo ẹ̀, wọ́n wá lọ́pọ̀ bí ẹsẹ̀ rọ́bà. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Yorùbá burú ni. Mo mọ̀ tẹ́lẹ̀ o, bò mo tó wá mọ̀ mọ́ mọ́ mọ̀ ń sìn. Saheed Òṣùpá, thank you very much, brother mi. Ọlọ́run jẹ́ kó bàjẹ́. Èṣù kúkú ní wọ̀ wá láàrin. Ọ̀rọ̀ tèmi ò yí ọ̀pọ̀lọpọ̀, àmọ́ ìwọ náà mọ̀ ipò ọmọ Yorùbá ni mí, èmi náà gbọ́ Yorùbá níwọ̀nba díẹ̀. Àmọ́ táwa bá níjọ́ tí mo ti dé ilé ayé, èmi ò ń fà kó já. Mo máa ń fà kó, mo máa ń bẹ́ kó sopọ̀ ni, mi ò ń fà kó já. Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ wà lórí bí mọ̀ pé mi ń fà kó já. But mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ followers wa mọ̀ nǹkan kan. Tí a bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ayélujára, tá a jẹ́ bloggers, blogger àti ìwọ òun ṣe blogger ilé ìbú. But anything tó bá ti jáde ní music industry, most ní ká post ẹ̀. Tí n bá post Barrister, ọ̀gá nìyẹn finally. Tí n bá post Kollington, ọ̀gá nìyẹn finally. Tí n bá post Wasiu Ayinde, ọ̀gá nìyẹn finally. Tí n bá post Òṣùpá, ọ̀gá nìyẹn finally. Tí n bá post Paso, ọ̀gá nìyẹn finally. Ẹ mọ oríṣi tí mo sọ bẹ́ẹ̀. Gbogbo wọn náà ní power ní domain wọn. Ẹ jẹ́ n fún yín ní sample. Ṣe é rántí nígbà kan, 88, ó dàbí pé 88 náà change system àbí yes. Ẹ rántí pé Aláàfin àti Ọ̀ọ̀ni wọn ọ̀rẹ́ di ọ̀la ó tó di pé Ọ̀ọ̀ni tuntun dé. Ṣó ti yé yín? Nígbà táwọn ìjọba rí i pé agbára ò ká mọ́, wọ́n láti pín Ọ̀yọ́ sí méjì. Ó ti yé. Nísìnyí, agbára Ọọ̀ni of Ifẹ̀ kò kọjá Ilé Ifẹ̀, ó lè represent Yorùbá. Agbára Aláàfin kò kọjá ààfin Ọ̀yọ́, ó lè represent Yorùbá. Agbára Àwùjalẹ̀ kò kọjá Àwùjalẹ̀, ó lè represent Yorùbá. Àwọn ọba gidi mò ń dárúkọ yẹn o. Tó ti yé yín? Agbára àwọn ọba ní Èkìtì, àwọn ọba gidi nílọrin, àwọn ọba lọ́ṣogbo, agbára wọn ò kọjá domain wọn, wọ́n kàn lè represent Yorùbá. Kò dàbí ìgbà kan tí Aláàfin máa ń fi ọwọ́ pa, tó máa ń mú idà ẹ̀, tó máa fi ń jagun káàkiri. Kò sólórin tó lè ṣerú ẹ̀ mọ́ sìn, torí ayé ti ṣe kíni. Ẹ wojú mi, ayé ti wise. Àwọn èèyàn ti ẹyinjú, àwọn èèyàn ti open, ó ti ẹ̀rí gbogbo yìí funfun, ẹyinjú oníkálukú wa ti là. So ẹ jọ, ẹ jẹ́ kó jẹ́ olúfimọ́ bí ọ̀rọ̀ Saheed Òṣùpá. Ìyẹn ò ní kán sì má máa gbé ọ̀rọ̀ bọ̀tẹ̀ ẹ̀yẹ oní comment sọnù ẹ̀ ṣe sinmi. À ń jì kúrú kó tán bẹ́ẹ̀ lẹ́yìn tó ń gbọ́nwọ́ ẹ̀ tó ń gbọ́n sáwo. Ẹni tí kò bá mú yín, ẹ lọ ra àgbọn kẹkú yàgbọ́n sí kọ́, kẹjẹ́ kó gun omi. Àwọn tó sọ̀rọ̀ ti sọ̀rọ̀, ẹ jẹ́ kó gun omi. Ààrẹ náà ni o, Ọlọ́run ní jó bàjẹ́ o. Brother yín, Ààrẹ Almaroof, I love everybody, but one thing tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé kò sí olórin tó wà láyé tí a lè gbọ́, kò dẹ̀ sí olórin tá a lè play. Mo dẹ̀ sọ fún yín one on one, èmi ò ń gọ́ sẹ́yìn kankan o. Mi ò dẹ̀ lówó kankan tí mo fẹ́ gbà lọ́wọ́ ní fújì kankan. Ìfẹ́ la jọ ń lò síra wa. Nígbà tọ́rọ̀ Taye Currency àti Pàṣọ lé, wọ́n bí mi, mo dẹ̀ sọ one on one. Mo lólúfimọ́ ni mí, tó máa ń múyàn sí ni. Nígbà mo lólúfimọ́ ni mí, ẹ mọ̀ iye àwọn tó tún bú mi lọ́ndà comment. Bò kí làwọn fẹ́ fi yẹn ṣe? Wàsíù lówó tó lè fún mi, bọ̀ wọ́n ní fún mi lówó. Òṣùpá ní owó tó lè fún mi, bọ̀ wọ́n lè fún mi lówó. Tọ́wọ́ mọ̀ pé mi náà mo wà òkè níwọ̀nba mi. Ẹ mọ̀ àrífín ní owó wò lọ́ní tó fẹ́ fún mi, wọ́n lówó tó lè fún mi. Ó lójú àwọn tí mo lè sọrú ẹ̀ fún. Pàṣọ lówó tó lè fún mi, bẹ́ẹ̀ ló Òbésèré lówó tó lè fún mi, bọ̀ wọ́n lè fún mi lówó. Nítorí pé àwọn náà mọ̀ pé mo wà òkè, wọ́n á lọ fún àwọn tí ìyà ń jẹ ni, kò ń ṣerú àwa yìí mọ́. Ìyẹn tó dáyé, ó tún dáyé àtúnwá. Lẹ́yìn kó ṣe kíni, kó fún wa respect tá a bá dágbo wọn. Mo lè dágbo Saheed Òṣùpá kíkọ cross ẹsẹ̀, ọba orí àkìmí, ó ti mọ̀ pàbò kíjọ níwọ̀ ẹ̀gbọ́n tàbúrò ni wá. Tí n bá dágbo Wàsíù Àlàbí, àkìmí, gbogbo ẹ ti tán. Tí n bá dágbo K1, bàbá máa ń gbóṣùbà mi fún mi, èmi ò náwó fún Wàsíù Àyìndé. Yóò kì mí ní ó ní bàbá Ọ̀yọ́, ó bá ti kì mí, ọmọ Aláàfin kó ń bẹ́ẹ̀, ó ti tán. Ẹ jẹ́ ká ní sùúrù, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Èmi ò ní sọjú eléyìí lọ. Àmọ́ wọ́n tó bá tún jẹ́ pé tó bá tún gbé comment fún wa, a máa delete comment ẹni. A ní delete ẹni torí kò lè rí gidi gbọ́njọ́ mi. Thank you very much. Thank you, ọba orin Òṣùpá Saheed.